3.5 FM. Nurul Islam ni ètò tí a mọ̀ fún yín báyìí, èyí tí àwọn ọmọ olóògbé màmá wa Babátúndé Elizabeth tilé Gomboro Ìrúwà tí wọ́n ṣe agbátẹrẹ. Bisimilahi.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọ́rọ ìkẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad. Èyí ni ètò yín, ètò wa, Nurul Islam, ètò tí ẹ ti ń retí lálẹ́ tòní. Lágbára Ọlọ́run, a tún máa gbọ́ nípa apá kan nípa tó jẹ mọ́ ẹwà Islam, ẹwù Islam, iyì Islam, aláwọn tá a fi mọ̀ wípé Islam yìí ó ní ẹ̀sìn tààrà, ẹ̀sìn òdodo, ètò Ọlọ́run bá tí ó tẹ́wọ́ gbà lọ́wọ́ gbogbo ẹ̀dá. Látàrí pé Islam yìí kò fi nǹkan kan lẹ̀ fún wa láìsí àlàyé. Allah subhanahu wa ta'ala, Ọlọ́run pa wá láṣẹ, ó ní ká kówó jọ lọ́nà halal. Níbo láàmà wá ná owó yẹn? Níbo láàmà wá ná sí? Eléyìí ni tí a máa gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ nípa rẹ̀ lálẹ́ tòní pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Fadilati Sheikh bàbá Alubarika, wọ́n ń bẹ pẹ̀lú mi lálẹ́ tòní. Àwọn ni wọ́n bá ní ṣe ìdánilẹ́kọ̀ọ́ náà. Bàbá tí mò ń pèrè, àwọn ni Fadilati Sheikh Abdulwahid Abdulhamid, tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ Madu Najah, ilé ẹ̀kọ́ tó wáyàmì èyí tó kalẹ̀ sí àdúgbò Muslim nìbàdàn wà níbí. Mo kí àwọn bàbá sí orí ìkalẹ̀.
Barakallahu fiikum.
Àwọn ọmọ wa ń kọ́ o.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Láyọ̀ ní ẹ̀ balẹ̀ o.
Àmín.
Ẹ má gbàgbé, ètò yín, ètò wa ni o, Nurul Islam, ètò tí a pèyàmá ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà. Àlálẹ̀ tó níyì, àwa méjì ni àwa àtúfà àwọn olùkọ́ bíi mélòó àtàwọn ọmọ ilé ẹ̀kọ́ bíi mélòó tí a ń bẹ pẹ̀lú wa ní alẹ́ tòní. Láwọn tí a ń bẹ pẹ̀lú wa nínú agodo òun láti rí Ustaz Maruf láti ìlú Ẹ̀pẹ́, sọ̀rọ̀ náà ń bẹ pẹ̀lú wa níbí yìí. Ìdánilẹ́kọ̀ọ́ náà yóò máa tẹ̀síwájú. Ẹ jẹ́ á mú gègé kọ̀wé wa àti kátàdá ká bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí àwọn bàbá wọ́n sì máa yànnà náà. Àwọn ojúpọ̀nà wo ló yẹ ká náwó sí léè tá a fi rí ìdùnnú àti ojú rẹ̀ Ọlọ́run tá a fi bá pàdé? Falyatafaddal Sheikh mashkura.
Bismillah, alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillahi wa ba'd. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ó tún jẹ́ kí a pàdé lórí ètò Nurul Islam, èyí tí àwọn ọmọ ìyá wa Alhaja Elizabeth Babatunde ilé Gomboro ń ṣe onígbọ̀wọ́ rẹ̀. Kí Ọlọ́run ọba kó bá ní san wọ́n ní ẹ̀san rẹ̀, kó sì bá ní fi àlìjánà onídẹ̀ra tó yáàyè ta Alhaja Elizabeth Babatunde lọ́rẹ lọ́la la ilaha illallah. Ìmáa ná owó wa sí àwọn ojú ọ̀nà tí Ọlọ́run tó ṣẹ̀dá wa yọ́nú sí, ó ní ẹ̀kọ́ tí alẹ́ òní ọ̀dàlẹ́ ní orí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run tó jẹ́ ọba dẹ́dà, tó jẹ́ ọba rere, tó ṣẹ̀dá gbogbo àgbà ńlá ayé, ó ń pa ọmọ ẹ̀dá ènìyàn láṣẹ láti máa ná owó tó ń bá fún un sójú ọ̀nà tínú òun Ọlọ́run dùn sí tóun ń fẹ́. Èṣù, ẹni ẹ̀kọ́, ẹni ègbé tó jẹ́ ọ̀tá àwọ̀ ẹ̀dá náà ń pa ọmọ ẹ̀dá ènìyàn tọ́lọ́run dá sójú pọ̀nà kí wọ́n máa ná owó wọn sọ́nà tọ́lọ́run bínú sí, sọ́nà tó jẹ́ ẹ̀ṣẹ̀ tí yóò mú wọn bá ìbínú Ọlọ́run ọba pàdé tó bá dọjọ́ gbèǹde àlìkìyámà, tí wọ́n ó fi dẹni ìyà nínú náà jáànámà bóun èṣù gangan gan.
Ó ṣe ti di ẹni ìyà tó ṣe yí pé ó ti mọ̀ pé inú náà Jahannama ní ọ̀rọ̀ tòun ó parí sí. Ajẹgbodò dẹ̀ ní yóò máa wẹ́ni kúnra ló fi já sí pé ó ń wọ́ òbítíbitì èrò tí ó máa ná owó tọ́lọ̀ ń ṣe fún un sójú pọ̀nà tọ́lọ̀ ń bínú sí kí òun fi ní èrò lẹ́yìn rẹpẹtẹ nínú iléyà tá a mọ̀ ní iná Jahannama. Kọ́lọ̀ ọba kọ́mọ̀sí wálẹ̀ ní ìyà láyé àti lọ́run. Èṣù ni ó máa pa ẹ̀dá láṣẹ, kì í sọ lọ́hùn pé máa ná owó tó o ní sójú pọ̀nà kọ́ ọ máa fi gbalẹ̀ ńlẹ̀, kọ́ ọ máa fi rẹ́ ọmọ làkejì jẹ, kán tún sọ di kéèsì kó o tún lọ tẹ̀ ẹ́, kó o tún lọ rìn, kó o fowó parí gbogbo ẹ̀, kí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ kó di tiẹ̀, ọmọ ara rẹ lẹ́ni tó jẹ̀bi, ṣùgbọ́n kọ́ dẹni tí ó jàre, tí aláre tí ó wà di ẹlẹ́bi. Ọ̀nà àbàjẹ́ tí Ọlọ́run ọba ọ̀fẹ́ tó jẹ́ ọ̀nà ẹ̀ṣẹ̀ ẹni ìmáa náwó tọ́lọ́run bá fún ni sírú ojú pọ̀nà burúkú yìí. Ẹlòmíì dẹ̀ ní Jésù ọ̀ràn ẹni wípé owó rẹ̀ kó máa fi balẹ̀ Ọlọ́run ọba jẹ́, ọ̀nà ẹ̀ṣẹ̀ tọ́lọ́run bínú sí ẹni kó máa ná sí. Oníyàwó kan lé bíi kó máa fi owó yẹn kó àlè ká àwọn obìnrin dúdú, àwọn obìnrin pupa ròkòṣò, àwọn máa náwó fáwọn obìnrin olóbìnrin, àwọn àfowó sí àgbèrè. Owó tí ò lè fún ìyàwó tilé yóò máa kó fún àwọn ìyàwó burúkú, ìyàwó àsì ìta ní ìta tí ń bá ṣe àwọn nǹkan tí Ọlọ́run ọba ọ̀fẹ́ tá a mọ̀ ní sìnà. Ojúkọ̀nà tọ́gbà kò bínú Ọlọ́run at last nílé ayé lọ́nàwó rẹ̀ sí yẹn tó sì lọ dé bá ìyá ẹlẹ́tẹ̀ èrò nínú náà Jahannama lójúkọ̀nà yẹn bákan náà. Ẹlòmíì dẹ̀ ní ojúkọ̀nà oníranran ẹmu àtọ́tí ni ọmọ náwó ẹ̀ sí, bó ṣe ń wọ̀n kankankan, ó lè ràgò 10 fẹ́lòmíì, ó lè ràgò 20 fẹ́lòmíì, á sì nílà láti ra Fanta fún yàn mú. Eléyìí sọmọ yìí pé èyí ṣe ojúkọ̀nà tí Ọlọ́run ọba ní kọ́ ọmọ náwó rẹ̀ sí òní. Ìyẹn dẹ̀ ní kò lè mú àǹfààní wá fún ọ láyé ń bí ká tó wá sọ ọjọ́ gbèǹde àlìkìyámà gàgàgà. Bákan náà ìní gbogbo eré ìranù ẹlòmíì ó lè rí páwọn ọmọdé ní ládùúgbò tó ń gbá bọ́ọ̀lù, ó lè ẹ̀ǹkọ́rẹ́jì wọn, ẹ múra sí bọ́ọ̀lù yín dáadáa, wọ́n á máa sponsor yín. Kò ní jẹ́ káwọn ọmọ wo orí sẹ́kọ̀ọ́ wì, kò ní jẹ́ kí wọ́n wo orí sẹ́kọ̀ọ́ kéwú, àwọn fún wọn lówó lọ fíìdì. Ẹ̀rí àwọn ọmọ tó yẹ kí wọ́n kọjú mẹ́kọ̀ọ́ wọn, á lóun fowó gbé wọn lárugẹ ni kí wọ́n lè di pléyà lẹ́yìn wá ọ̀la. Ó ṣe fowó rẹ̀ rán wọn lẹ́kọ̀ọ́, kó o fi rán wọn lé kéwú, kó o fi rán wọn nílé ìwé, kó o tó máa náwó sójú ọ̀nà bọ́ọ̀lù tí ò lẹ́sàn-án rí fún ọ láyé ká tó wá sọjọ́ gbèǹde kíni o àlèkè àmà. Ẹlòmíì dẹ̀ ní instead kó fowó ẹ̀ gbé àwọn oníwàásí òdodo lárugẹ, kọ́mọ aráyé kí wọ́n máa ródodo ọ̀rọ̀ Ọlọ́run ọba gbọ́, kí tọmọ aráyé tó máa dáa, kí wọ́n máa dẹni Ọlọ́run. Ó lè já sí pé àwọn olórin tó ṣe pé wọ́n ń balẹ̀ Ọlọ́run ọba jẹ́ ìní ọmọ fi owó ẹ̀ gbé lárugẹ, gbogbo owó ńláńlá gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀, mọ́tò ńláńlá gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀ ìní ọmọ gbé fún wọn. Ṣé ọba tó dá ọ kò ṣeé náwó fún, àbíkọ́ ọmọ náwó sójú pọ́nà tí ọba tó dá ọ ń bínú sí? Àti oníran ẹlòmíì dẹ̀ ní olówó tán, instead kọ́ máa fi gbé ẹ̀sìn Islam tó wà nínú ẹ̀ lárugẹ, orò ìdílé wọn, òòṣà ìdílé wọn, ìní ọmọ gbowó lẹ̀ pé kí wọ́n fi ṣe. Ó ní àwọn ò lè má ṣe eégún, eégún ilé àwọn ní ń jẹ́ báyìí ọdọọdún eégún. Òun ló fowó ẹran lẹ̀, ló fowó gbálẹ̀, ló fowó àwo lẹ̀. Ojúkọ̀nà tó ṣe yí pé ẹ̀ṣẹ̀ ló máa gbà lọ́dọ̀ Ọlọ́run ọba lórí ẹ̀, tínú Ọlọ́run ọba ò dùn sí ńlọ náwó rẹ̀ sí. Àwọn ojúkọ̀nà tọ́lọ̀ ń yọ́nú sí ẹni Ọlọ́run gbọ́dọ̀ máa ná owó rẹ̀ sí, torí pé mímáa ná owó tọ́lọ́run bá fún wa sójúpọ̀nà tọ́lọ́run ọba ń fẹ́ tínú ẹ̀ dùn sí, ó jẹ́ ìkan nínú ojúpọ̀nà tá a fi ń pọnmi lẹ́dùngbẹ, tá a lọ bẹ́ẹ̀ san rí lórí rẹ̀ lọ́jọ́ gbèǹde àlìkìyàmà níwájú Ọlọ́run, tí ó sì fa kárọ́nà wọ àlìjánná onídẹ̀ra pẹ̀lú rọrùn lọ́jọ́ ìdájọ́. Ẹ̀ẹ̀kejì ni pé kọ́ ọ máa ná owó tọ́lọ́run ọba tó ṣe fún ọ sójúpọ̀nà tọ́lọ́run yọ́nú sí, ìfi ìmoore hàn sọ́lọ́run tó ṣe owó fún ọ lọ́jẹ́, àti ìfi ọpẹ́ fọ́lọ́run lórí pé Ó wú ọ̀sùnsùn, ó sì ọ́ lówó níbi tọ́gọ́rùn ẹ̀dá ti ya olòṣì, níbi tí ọgọ̀ ẹ̀dá ti ń rún pa. Ó yẹ kọ́ ọ máa ná owó yìí sójúpọ̀nà tínú Ọlọ́run máa gbàdùn sí ọ, tó òun tó fi máa pọ̀ sí, tó sì fi lè lọ débẹ̀ ẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba lọ́jọ́ gbèǹde àlèkè àmọ́ lórí ẹ̀, torí pé àwáyé kú kò kúkú sí. Bákan náà, kọ́ ọ máa náwó sójúpọ̀nà tọ́lọ́run ọba yọ́nú sí ìkànnì nínú ìṣe làákàyè wípé Ọlọ́run ọba ọmọ ń bẹ̀, owó tó fún mi ọmọ ń wo ojúkọ̀nà tí ma nà sí ẹ̀ẹ́dẹ́mọ̀ ní tí wọ́n bá ná sọ́nà tí ọ̀fẹ́ tó bínú sí, ọmọ lè gbà á lọ́wọ́ mi tí ń dolówó àná. Bí ọba sì gbà á lọ́wọ́ mi, à ìgbéǹde àlìkìyàmọ̀ ọmọ ń bẹ̀, ọmọ lè di tí ń lọ tàtàrà rẹ̀ wọnú náà jáànámọ̀ ní ìsìnfẹ́ jẹ́yà lálìkìyàmọ̀ bí ìsìnfẹ́ jẹ́yà nílé ayé ń bí. So ìdí ẹ̀ nìyẹn tó fi já sí yé pé dandan ìní kó rárí dájú pé òun náwó rẹ̀ sójú ọ̀nà Ọlọ́run. Òrí aláìní ń bẹ ládùúgbò tọ́yẹ kọ́ ọ máa fún ní jíjẹ, kọ́ ọ máa fún ní mímu nítorí tọlọ́hun, ò jẹ́ sí kankan tó sì mọ̀ pé àwọn eléyìí ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n, ọmọ kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, ìwọ ló sì lówó lọ́gbà ló ń gun káàyọ́kẹ́lẹ́ bíi mẹ́fà bíi mẹ́jọ, ilé rẹ̀ ó tó bíi 10 nílùú Ìbàdàn, ó lé ní bíi 5 lẹ́kọ̀ọ́ gan, ó lé ní bíi 2 l'Àbújá gan. Owó ń bẹ digbí, ọlá ń bẹ digbí. Ọmọ àwọn aláìní tí wọ́n rí jẹ tí wọ́n rí mu lágboolé yín tí wọ́n ti bí ọ ládùúgbò tó ọkọ lé sí, ẹ̀rí ọmọ nínú ọ̀rẹ́ tẹ́ẹ̀jọ skul ní kékeré, ọmọ nínú ọ̀rẹ́ tẹ́ẹ̀jọ sí kékeré ládùúgbò gan tẹ́ẹ̀jọ skul tó ọmọ pé yà ń jẹ, ò ní owó tó lè fẹ́ nìkankan, ò ní nǹkan dáadáa tó lè ṣe fún kankan nínú wọn, ó sì ní owó. Owó èyí tó ní yìí sọ́ọ̀mọ̀ yìí pé Ọlọ́run ọba ló ṣe fún ọ ni. Ọ̀rẹ́ yóò mí tasọ ti pọ́nmọ́ lọ́rùn, tasọ ti dèkísà tó ti lẹ́lẹ́lẹ́lẹ́, bàtà ti já mẹ́lòmíì lẹ́sẹ̀, kọ́ wá sọtọ́ dáa, yálà ìgàn kan ni o, ọ̀pá mẹ́fà ni o, lóríṣìí méjì tàbí mẹ́ta kó gbé fún un, kó o tún wá bíi ₦5,000 sínú envelope, kó o fi sínú polybag tó ká sọ sí, kò ní kọ́ gbà kọ́ lọ ràn ní tuntun, kì í sásọ àlòkù tiẹ̀, kó tú polybag kó tó bá envelope kó sì wò kọ́ bá 5,000 lápèjúwe nínú rẹ̀, yóò fẹ́ ṣe àdúrà ṣe fún ọ, yóò gbà nínú Ọlọ́run gan máa dùn sí ọ, kò lè gbàgbé rẹ nílé ayé. Ẹ̀rí ọmọ ẹni táàrẹ̀ ń ṣe nínú ẹbí, nínú ọ̀rẹ́, nínú aládùúgbò tí wọn náà mọ̀ pé àárẹ̀ ń ṣe eléyìí, UCH ní ná tàbí ilé alágbo ní lọ every time, tó ṣe pé gbogbo èèyàn ọlọ́wọ́ fara lálàáfíà, ara ò lé o, tó ṣe pé tó bá jáde lọ́jọ́ mẹ́ta ó lè má jáde lọ́sẹ̀ mẹ́ta, tó o sì ní agbára kó o gbé lọ sí private hospital tó yanjú kí wọ́n tọ́jú rẹ̀, kó gbádùn, kó máa fàlàáfíà sílé ayé rẹ̀. Òun wò ó ràn bí ọba kú akú, Ọlọ́run sì rọ̀wọ́ lọ́rọ̀ ọmọ rẹ̀, orí díẹ̀ ò ní tí ì fọ́ wọn, ó ti gbé wọn lọ sí àwọn specialist hospital gidi, ojú ẹsẹ̀ lára ọmọ rẹ̀ ọ̀yà. Ìwọ gan báàrẹ̀ bá fi ẹ́ ṣe ọ́ jù, ó lè gbàlú èbó lọ, kó o pé ètò ìlera Nàìjíríà ọ̀fẹ́ mẹ́hẹ̀ díẹ̀, o sì rí nínú ẹbí tí wọ́n ti bí ọ tó ṣe pé àìsàn àtìgbàdégbà ìní ṣe tọ̀tọ̀jú ẹ̀ ládùúgbò, láàrin ọ̀rẹ́, láàrin ojúlùmọ̀. Ẹ̀rí ọmọ oníbùkátà tí ò rówó gbọ́ bùkátà, ọmọ ọmọ míì nínú ẹbí, nínú ọ̀rẹ́, ládùúgbò tó ṣe pé Ọlọ́run fún lọ́pọ̀rọ̀ wọn ló ní brain, wọn kò rẹ́ni tọ́ lọ́jáde school sat yìí ló mú he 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 bíi mẹ́rin bíi lọ́lọ́ bíi mẹ́rin bákan náà. Bàbá rẹ̀ ní à kò sówó, wá lọ kọ́ káfíńtà àbí mẹkáníìkì ló wú ọ ni tọ́ lọ kọ́. Ẹ bá mi mo fẹ́ kàwé, ńbò làwọn ó ti rówó? Mo ti gba jáǹbù, èló ni iye báyìí ni, ńbò mo ti fẹ́ rówó? Kó o sì hàn níwèé nítorí tọlọ́hun, kọ́dà fóònù náà ò ní sè yẹn. Ẹ̀rí àfikọ́ ọmọ náwó rẹ̀ sójúpọ̀nà tí ọmọ yẹn tó ń kó fálì, ó ṣe títí ọ̀ra mọ́tò fálì, ọkọ́lé torí àgbèrè mélòó lọkọ́ fún ìyàwó ẹ̀ gan. Ẹ̀rí ọmọ ẹni tó ṣe yí pé ọkọ sẹ́mọṣẹ́, owó ni òrí dókòwò, òrówó gbé fún ẹni tó ṣe pé irinṣẹ́ tí ìgbésí ayé rẹ̀ ó fi máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ní tiẹ̀ kàn, ọmọ òrí kankan fi ṣe láàánú. Àdúgbò tó wà gbogbo títí ẹ̀rí pakòpàkò, oléyàn máa ń panú káàkiri ni, o lè la títì kó o tún dọ̀dà sí, kọ́ ọ la títì kó o tún da ọ̀dà sí tọwọ́ àdúgbò tó ń gbé.
Káwọn èèyàn kí wọ́n máa gbàbẹ̀ kọjá, kó wọ́n máa gbẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ò ní sèyún. Ìyà ń jẹ àwọn èèyàn ládùúgbò lóní ìrànà tó ń gbà kọjá, kó gbẹ́ kànga síbẹ̀ káwọn èèyàn kí wọ́n máa pọn omi nírọ̀rùn. Irọ́, o tún gbẹ́ bọ́ọ̀hù sínú ilé rẹ̀, rìsàvọ́à méjì ilẹ̀ ní, kọ́ yọ ojú kan síta káwọn èèyàn máa pọn omi ìgbẹ́ ìlòdé yàá lọ́fẹ̀ẹ́. Irọ́, inú ilé yín nìkan ni ẹ̀yin lẹ fi ń gbádùn. Ìkan tó sì yọ síta náà ẹ̀ tó ń ta ni mílíọ̀nù rẹ́rẹ́rẹ́ ó sì wà lápò rẹ̀, ọ wà ní báńkì, ẹ̀ tó ń ta ẹyọ kan tẹ́ ẹ yọ síta ni. Gbogbo mẹ̀kúnnù àdúgbò tí ó bá ti lówó wá pọn mi kọ̀ pọn mi. Ẹ̀rí owó tó sì fi gbọ́ bọ́ọ̀hù owó díẹ̀ ni, àwọn ẹbí rẹ̀ sì ni àwọn ń lò lọ́fẹ̀ẹ́, kó o fi ilẹ̀ fara àdúgbò kí wọ́n máa pọ́n gbáà. Ẹ̀rí ò ní yẹn ṣe oléyìn ó lè ṣe báyẹn ká owó ló fi gbẹ́ ẹ̀, owó ló fi gbẹ́ ẹ̀, ó sì á máa fún wọn lọ́fẹ̀ẹ́. Ọ̀bẹ̀rù Ọlọ́run tó lówó, owó tó dà lẹ̀. Ẹ̀rí àtóníranran àwọn nǹkan tó ṣe yí pé Ọlọ́run ọba ń fẹ́ tó yẹ kó o fowó ṣe nínú ẹ̀. Ọjẹ́ mùsùlùmí olówó lọ, wọ́n sá sí tẹ́ tí ń kírun náà lọ́wọ́ àbó ṣe wáhùn ọlágbára àti jẹ́ káwọ́ wà ń bẹ̀ gbà ò ṣe yẹn, kí èsì gan wà ń bẹ̀, fáànù tó dáa kẹ́ẹ̀tún kọ́kẹ́ gbé ń pẹ̀tẹ́ẹ̀sì ò lẹ́ẹ̀dì láti ṣèyún, kó o tó fowó ṣe ìtọrẹ àánú fáwọn àfáà súnà àwọn ẹni Ọlọ́run, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ tiẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní àyùkú máàlù wàrísì àábù ilé ìmì máàlì, eléwo nínú yín ní owó tara rẹ̀ ńlọ́wù ju owó olówó lọ, torí owó olówó lówó tó ń tó jọ tó ti pé tó wá kú, ìyàwó àtàwọn ọmọ ẹ̀rí ni wọ́n ràgàbọ̀ ẹ̀. Ó tiẹ̀ lè já sí pé àwọn àbúrò rẹ̀ kan tàbáwọn ẹ̀gbọ́n rẹ̀ kan ni wọ́n ràgàbọ̀ ẹ̀, wọ́n kọjú ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ sórun alẹ́. Ẹ̀rí èwo ni ó fẹ́ràn owó rẹ̀ ju owó tí ó ju owó olówó tó sì pé àwọn èèyàn ó jogún ẹ̀, òun ló sì ṣe wàhálà rẹ̀ tó kó jọ lẹ́yìn tó bá kú tán. Àwọn sàbí ní kò sẹ́ni náà tí ò ní fẹ́ràn owó tí ó jowó rẹ̀ ju owó tí ó jẹ́ owó olówó lọ. Ànábì ní tó bá ṣe pé báwọn ni fàyínà máa làwù mà kọ́ dànù, owó rẹ̀ lówó tó bá ná sójú ọ̀nà tọ́lọ́run yọ́nú sí kó o tó kú. Ṣùgbọ́n tó ọ̀nà tó wà ní báńkì, tó wà nínú ilé, nǹkan kan gbogbo ẹ̀ báyẹn, òbí tomato jọ rẹ́rẹ́, tó fi kọ́lé jọ rẹ́rẹ́rẹ́, owó olówó nù tó bá ti kú tán ní òdì tẹlòmíì. Àìmọye ẹlòmíì tí ìyá àti bàbá rẹ̀ ọ̀gbádùn rẹ̀, tó ṣe yí pé ebi ń pàyà ni, aṣọ ìyá nìyẹn ń wọ̀, bákan náà ni bàbá rẹ̀, ìyàwó rẹ̀ sì ń gbádùn, àwọn ọmọ rẹ̀ ń gbádùn, àwọn tó sì tara wọn wálé ayé nìyẹn. Kò lásọ tó rà fún wọn, kò lówó tó máa fún wọn lóṣooṣù, kò ní ọ̀rẹ́ tó dáa tó sì lọ gbé bá wọn. Àwọn nǹkan mèremère kò sí kàtọ́ da. Ìyá rẹ̀ ò ní tẹlifíṣàn ní yàrá, kò ní rédíò kankan, ó rí ánsẹ̀tì fún ìyá rẹ̀. Sọmọ pé tí ẹ ta báwọn, kí láǹfààní owó tó o ní? Àwọn ọmọ òrukàn ń bẹ nínú ẹbí rẹ̀, òrówó tọ́jú wọn, ọ wà ládùúgbò. Ẹni tí bàbá rẹ̀ kú ní fanáfaṣu tó sì fi bí ọmọ wẹrẹ márùn lẹ̀, òrí méjì mú wípé léyìí ìwọ ọ̀ràn ní kéwọ́ ọ̀ràn níwèé, lágbára Ọlọ́run ọba yọ jẹ́yàn rè, kò sì dúró tì, kò sí yẹn ní so pé ọmọ òrukàn má kó bọ́ ọmọ tiẹ̀ o, tó o sì mọ̀ yìí pé wọ́n náà lè kú lọ́la. Opó yọ wà ládùúgbò ní ní tó lé lọ fún ọkọ sọ́rí, ẹ kó ara fẹ́ra kú, Ọlọ́run á dúró tì yín o, Ọlọ́run bá ní tọ́jú ọmọ rẹ o, pé 10,000 ní kókó ọgbà rọ, kó o tún wá owó mi lọ fún, kó o tún wá owó mi lọ fún. Skul wo lọmọ yìí lọmọ yìí, ẹ dákun, ẹ má san skul fees rẹ o, Ọlọ́run á máa gbé o, nǹkan kan ò ní yẹn ṣe. Gbogbo owó yìí tó bá kú tán, ìyàwó rẹ ò fi ṣèfàjẹ lásán, kódà ọkùnrin ọlọ́kùnrin yóò tún rí fàánù rẹ̀, àwọn ọmọ rẹ̀ ọ̀nà nínàkúnà, ìwọ ló sì mọ bó ṣe kó jọ, ó sì lọ jẹ́jọ́ lọ́jọ́ gbèǹde àìkíámọ̀ wájú Ọlọ́run, yóò di àṣẹ Ọlọ́run níwájú sàtí àlálẹ́kìámọ̀ rẹ̀. Tọ́ ìdí èyí ló fi já sí pé atúndí àdìsí kan látọ̀dọ̀ ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, èyí tí Abu Hurairah gbà wá, tó ní arákùnrin kan wá bá ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ní mo pè wọ́n òjíṣẹ́ Ọlọ́run, èwo nínú tọrẹ àánú ló lájú lọ ní ẹ̀san rí rẹ̀ ló sì tóbi fún yàn téèyàn bá ń ṣe níwájú Ọlọ́run ọba? Ànábì ní kó o máa náwó rẹ láti fi ṣàánú ọmọ aráyé, láti fi ṣàánú ẹ̀sìn, lórí yìí pé ìwọ gan jẹ́ tálíkà, ìwọ gan gbẹ̀ǹgbẹ́ owó fúnra rẹ fún bùkátà, kọ́ wa má wo tara rẹ ti bùkátà rẹ, kọ́ ọ máa múnú díẹ̀ tọ́lọ́run bá fún ọ tàbí inú púpọ̀ tọ́lọ́run fún ọ, kọ́ ọ máa fi ṣàánú oníwá, kọ́ ọ máa fi ṣàánú ẹlẹ́yìn, kọ́ ọ máa ná sójú ọ̀nà Ọlọ́run ọba, kọ́ ọ máa fi gbẹ́sìn lárugẹ, kọ́ ọ máa fi ṣàánú opó, ọmọ òrukàn, àwọn aláìní, àwọn mẹ̀kúnnù, ẹni wọ́n fẹ́ gbẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ rẹ̀, ẹ̀tọ́ àwọn bàbá rẹ̀.
Ilẹ̀ àwọn bàbá rẹ̀ wọ́n fẹ́ gbà, kò sì dúró lórí wọn ò ní rí lẹ́yìn gbà. Ṣé torí pé ẹ̀ lówó lọ ni wọ́n fẹ́ gbalẹ̀ bàbá yín? Èmi ò dúró tì yín. Ẹ lọ bá lọ́ọ̀yà alágbádá báyìí, ẹ fún un ní ID card mi, ẹni mo ní èmi mọ wà ń di kéèsì yẹn o, kó máa bá yín bá lọ, gbogbo ohun tí ó bá jẹ́ inṣàlá ẹ̀ ń wín ní òrí yẹn, àfikọ́ ọmọ wò wọ́n ràn sí i. Tọ́ ànábì ní kóyàn ó ṣe sàárà lórí pé èèyàn gan náà jẹ́ tálíkà, oníbùkátà sówó, ṣùgbọ́n kò wó tara rẹ̀, owó tẹnìkejì, ó múnú owó tọ́lọ̀ ń fún bó ṣe kéré mọ́, ó tó fi ń ṣàánú. Ẹ̀rí tó yọ̀ wá sọ dìgbà tí ikú bá fẹ́ dé, ẹ bá ń fún lágbádá kínní ń gbòòrí pé kú fẹ́ pọ̀, eléyìí ọ̀lẹ́sàn rí mọ́. Àdìsí kínní, àdìsí kejì, ó ń bẹ nínú Bukhari àti Muslim. Kẹ́ni nǹkan tí èjẹ́ kẹlòmíì ò lè ṣàánú kó lè fowó rẹ̀ ẹ sójú pàànà tọ́lọ́ ń yọnu sí. Ẹ̀rí inú tọ́fà nípa òun bẹ̀rù ọ̀la ni, bóni ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀, òun pa mí lẹ́dùngbẹ́ ni, ẹ̀rí òun pa mí lẹ́dùngbẹ́ ni, tó sì máa gbà tó fi lé ayé ilẹ̀, tó bá pa mí lẹ́dùngbẹ́, tó ń tọ́jú owó, tó ń tọ́jú owó, èwo ni ọ̀bọ̀ wọnú sàárè? Torí aya, torí ọmọ tó sì fi ń tọ́jú ẹ̀nì, ẹ̀ńtọ́lọ́n bá kádàrá ọ̀rọ̀ mọ́ ìní ọ̀rọ̀ rọ̀ bí kọ̀ọ̀kan nu ọmọ tó ń bá pín 10 10 million naira, ẹ̀rí lẹ́yìn tó kú tán, tó nítorí kóṣì ọmọ tàwọn ni, tọ́lọ́n bá kádàrá ó sì mọ́ wọn wá láti inú ìyá wọn, wọ́n náwó nǹkan, wọ́n padà sóko òsì. Ọlọ́run mọ́ fòsì ta wa, mọ́ fi tọ́ ọmọ wa, mọ́ fi tọ́ ọmọ ọmọ wa, mọ́ sì wá lẹ́ni ìyà. Tọ́ ọba àlékè ọlá ó ní wàǹfíkù mi máa rọ̀ sákìnà kùn, ẹ máa ná nínú owó, nínú dúkìá tá a pèsè fún yín, tá a ṣe fún yín. Suratu Munafikun ayé ẹlẹ́ẹ̀kẹwàá ni. Ẹ̀rí wàmọ́ bikum min ni'matin famina Allah, gbogbo orí, gbogbo òkè, gbogbo ọlá, gbogbo òpó tó ní, gbogbo àsìkí, gbogbo owó tó ní, Ọlọ́run ló ṣe fún ọ, Ọlọ́run gangan ló sì ní, ó lè gbà á, ó sì lè fi í lẹ̀. Ọ̀ wá fi ṣe tọlọ́hun, fi ṣe tọlọ́hun. Rọmọdánà ní bọ́ yìí ní ìsìn sọmọ pé rọjàbù ti ń lọ kùnkùn dùn díẹ̀díẹ̀. Ẹ ìwọ bàbá olówó tí ìfowó rẹ̀ ṣe tọlọ́run, rọmọdánà tún fẹ́ẹ́ dé, ẹ wà á gba wáàsí. Ẹni tí ó ra 30 ìṣẹ́jú, ẹni tí ó ra ìṣẹ́jú 5, bí rọmọdánà bá ti lọ tán pọ́ ọlọ́nu. Ẹni tí ó sì rà náà ọ̀rà nítorí tọlọ́hun, torí kan lè máa ṣàdúrà fún ọ, kan tí ó lè máa bọ́ polongo rẹ kó pé ìwọ ni bẹbẹ, ìwọ ni bàbá àdínì, ìwọ ni òṣùpá àdínì kan, wọn ó lè máa kàrà rírí rẹ kò jù yẹn náà lọ nínú Ramadan. 30 ọjọ́ tàbí jọ́ 29 tọmọ náà nìyẹn, ọ̀nàwó rẹ parí. Tàbí oníwọ̀n ọbọ̀ pèrún lọ́gbọ̀njọ́ nínú Ramadana, ó parí síbẹ̀. Ó ti fowó rẹ ṣètò Ọlọ́run, ó sì mọ iye owó tó ní. Ọ̀ ń tanra rẹ jẹ. Ọjẹ́ mọ bó ṣe lálìjà náà wájú Ọlọ́run. Èyí sádàkà tọ́yanjú ò ní ṣe àfihàn owó. À ń bèlè sàkà, olówó mi ò tiẹ̀ yọ sàkà rí, tọ́jẹ́ kan nínú ojúpọ̀nà tọ́lọ́run yọ́nú sí láti máa fa owó yọ fún àtinà sójúpọ̀nà tọ́lọ́run ọba ní ká nà sí. Léyìí tó sì jà sí pọ̀nà yẹn tọ́lọ́run ní sàkà, súnà ní sádàkà. Ọ̀ọ́yọ́ sàkà, ọ̀ ń lọ jẹ̀yà lálẹ́ kìámà ni. Kódà kó sì pàwọn àfa kan ni wọ́n ń gbọ́ ọ láyà yìí pé ìtọ́rẹ àánú tó ń ṣe ó ti kọ́fà kọ́ ọ yọ sàkà, wọ́n ń tàn ọ jẹ, ẹ jọ lọ jẹ̀yà ni níwájú Ọlọ́run tó ọbẹ̀ ikú láì yọ sàkà nínú dúkìá tó wù rẹ̀. Ìwà máa náwó wa sójú ọ̀nà tọ́lọ́run ọba yọ́nú sí. Kìí ṣe àwọn ọlọ́rọ̀ tí wọ́n lówó rẹpẹtẹ nìkan ńlọ́kàn, ọkàn wọn, ọkàn ẹni tó lówó díẹ̀ náà, ọkàn mẹ̀kúnnù gan náà fúnra rẹ̀ inú díẹ̀ tọ́lọ́run ṣe fún ọ tẹ́rẹ́tẹ́rẹ́ yẹn náà, ọmọ tún ṣàánú nínú rẹ̀ ló fi báyọ̀ nu Ọlọ́run ọba pàdé. Anabi sallallahu alaihi wasallam ọwọ́ ní inna Allah at-tayyib la yaqbalu illa tayyib. Ntọ́ ọba ná tọ́lọ́run ọba ń fẹ́ sójú pẹ̀lú tọ́lọ́run ọba ń fẹ́, jẹ́ kó wá lọ́nà tọ́lọ́run ọba yọ́nú sí tí ìsọ̀nà ẹ̀sẹ̀. Owó halali tọ́wá lọ́nà halali ìní Ọlọ́run ọba ń fẹ́ kọ́ ọmọ ná. Wàá gbọ́, gbogbo tá a bá ń ná sójú ọ̀nà tọ́lọ́run yọ́nú sí i máa ń pọ̀ sí i ni, owó máa ń pọ̀ sí i ni lórí kóòtù gbẹ̀san re lórí rẹ̀ láyé àti lọ́jọ́ gbèǹde àlìkíyàmọ̀, ó tún dẹni àlìjánà níwájú Ọlọ́run. Torí pàànàbí ní máa ná sàdákà mímmáàlì so dúkìá kéde látara yìí pé èèyàn náà sójú pọ̀nà tí Ọlọ́run ọba yọ́nú sí. Kọ́lọ́run aláàánú jùlọ kọ́rọ̀ wá fún àti máa fi owó wa ṣe rere, fún àti máa fi owó wa ṣe dáadáa, pàápàá láti máa náwó wa sójú ọ̀nà ẹ̀sìn yìí àti lójú ọ̀nà àti máa ṣàánú ọmọ aráyé. Kí Ọlọ́run aláàánú jùlọ kó gbá àwọn bàtà lè bára wa sọ yìí lẹ́sìn, kó sì jọ sí wa láǹfààní láyé àti lọ́jọ́ gbèǹde àlìkíyàmọ̀ lọ́la la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Kọ́lọ̀ bá ní sàn bàbá ní ẹ̀san olóore, àfi bíi kí wọ́n má dákẹ́ mọ́, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ó ṣe rí. Nǹkan kí sẹ́sẹ̀ ràgó, bọ́ba jẹ́ wọn lè gun ni, bọ́ba tún sọnù wọn lọ jẹran jọ̀bọ̀jọ̀bọ̀, wọn lọ sọnù. Kọ́lọ̀ bá ní sàn bàbá ní ẹ̀san olóore, ọmọ Ọlọ́run á jẹ́ kí wọ́n ní àlùbáríkà. Ibi tí wọ́n tí wọ́n tó bá pín sí, ibẹ̀ ni kò jẹ́ kí tiwọn kí kó ti bẹ̀rẹ̀. Ọlá ìpín méjì Ọlọ́run múlá la ilaha illallah. Fún àǹfààní ẹni tó sọ pé ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa Nurul Islam, òun lè tò tí ń bá atẹ́gùn wọ làkàdì láti àtàárọ̀. Láti pè wá láti dá sétò tàbí láti béèrè àwọn nǹkan tí ó bá rú wa lójú, ká pè wá sórí ẹ̀rọ 028711666, 028711666. Àní ètò yín, ètò wa ni Nurul Islam, ètò tí a pè ya mọ́ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde Ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Ẹ̀rúwà. Naam.
Assalamu alaikum.
Wa alaikum salam. Kí ni ìbéèrè yín?
Abraham ní láti pápẹ́ lẹ́yìn olómi akéde.
Ọlọ́run san yín lẹ́san rẹ̀ o.
Allahumma amin wa iyyakum.
Kí ni ìbéèrè yín sà?
Ẹ dákun, ìbéèrè mi ni pé ṣé lórí àtáyá, lẹ́yìn àtáyá, téèyàn bá ti sọ láti lè Ibrahimiyya, téèyàn nírun?
Tí yẹn bá ṣe àsàlátù mi.
Lórí òkè, lórí rùkú, téèyàn máa rí nǹkan téèyàn tó máa wí àtìjókòó alákọ̀ọ́kọ́ kéèyàn tó ṣùjú lẹ́lẹ́kejì, kí lèèyàn máa wí lọ́dà kó torí Ọlọ́run?
Àtàyà alákọ̀ọ́kọ́ kò ní àsàlátù Ibrahimiya nínú ọ̀ràn tó bá ní ìjókòó àtàyà méjì. So àtàyà alákọ̀ọ́kọ́ kò ní àsàlátù Ibrahimiya nú, tẹ́lẹ̀kejì ló ní sọ̀látù Ibrahimiya nú. Ṣùgbọ́n téèyàn bá gbàgbé rẹ̀, téèyàn fi sálámà, irun ò bàjẹ́, irun ò bàjẹ́, èèyàn ti ṣe kíni o, àtàyà. Tá a bá wà ní rùkú, subhana rabbiyal azim láṣẹ lẹ́ẹ̀mẹ́ta tàbí ẹ̀ márùn-ún. Tá a bá wà ní sujud, subhana rabbiyal ala ńláṣẹ. Wallahu alam.
Naam. Wa alaikum salam.
Orúkọ mi ni Sulaiman Olóyè tí.
Ọlọ́run sàn yín sàn. Naam.
Náà, alẹ́ ọ̀kan ni pé mo fẹ́ rọ àwọn àtúnṣe ètò yìí wípé kọ́ máa sọ fún àwọn ìfọ̀n gbọ́ program pé kọ́ máa béèrè ìbéèrè tó bá jẹ mọ́ tí wọ́n bá sọ̀rọ̀ yìí lórí. Ìyẹn jẹ́ àmọ̀ràn mi.
Naam.
Ẹlẹ́ẹ̀kejì ni wípé wọ́n sọ̀rọ̀ nípa tí yẹn bá gbẹ́bí bọ́ọ̀lù ní kéèyàn wá ń tà.
Naam.
Ìwọ́n ní kéèyàn gbẹ́ bọ́ọ̀lù lọ́tọ̀ kéèyàn máa ta ni, àbí wípé kéèyàn bá ṣe bẹ́ẹ̀ pé ọ̀tá kò fún Ọlọ́run?
Naam, Ọlọ́run sọ yín ní ẹ̀san rẹ̀. Kìí ṣe èèwọ̀ kéèyàn gbẹ́ bọ́ọ̀hù kọ́ máa tà téèyàn bá fẹ́ máa fi ṣòwò. Ìtàn sọ ni pé bàbá olówó tó gbẹ́ bọ́ọ̀hù sínú ọgbà ilé rẹ̀ fún àǹfààní ẹbí rẹ̀, kó fún aládùúgbò náà láǹfààní. Wọn tó bá gbẹ́ fáti máa fi ṣe business, kìí ṣe àràámù, kìí ṣe àràámù kó máa fi pa owó wọlé, ṣùgbọ́n kó fáwọn èèyàn láǹfààní, káwọn náà jàǹfààní omi Ọlọ́run ọba.
Naam. Kí ni ìbéèrè yín o?
Àwọn ìkan ti lọ.
Wa alaikum salam tìlà.
Béèrè tèmi ni pé ìjẹ́ tó dáa kí mùsùlùmí kó máa ná owó rẹ̀ lórí bí eégún nǹkan kan?
Naam.
A ti sọ wípé kò dáa. Ọ̀nà ẹsẹ̀, ọ̀nà èṣù ẹni mímọ náwó sórí eégún, orò, òòṣà, Ọlọ́run ọba ọ̀fẹ́. Kódà èèyàn lọ dé báyà lórí rẹ̀ lálẹ́ kìámà ni.
Ní àfikún, olùbẹ̀rẹ̀ tí ó béèrè pé kọjá pé ní tí a bá fi ṣèdánilẹ́kọ̀ọ́ nìkan ni wọ́n máa béèrè. Àǹfààní wà fún ẹnikẹ́ni láti béèrè gbogbo ohun tó bá ti rú lójú nídìí ẹ̀sìn, yálà ní tá a sọ̀rọ̀ lórí ẹ̀ ni àbí ní tá a ti sọ tipẹ́ kọjá. Sọ̀kálukú ló láǹfààní láti béèrè ìbéèrè tí tó bá wù. Sọlá wọn bá jẹ́ sọ̀rọ̀ ní ẹ̀sán olóore. Àfáǹfààní ẹ̀yìn tí ẹ ti ń gbọ́ wa nílé, àbẹ́yìn tó ti pé ẹ̀dẹ̀ darapọ̀ mọ́ wa lórí ètò ni, sọ aláǹfààní láti lọ sí ẹ̀rọ ayélujára wa, káwọ́ra tẹ http Nural Islami, Nural Islami Ìbàdàn, àkọ́pọ̀ ní ẹ̀mẹ́jà lọ́tọ̀ọ̀tọ̀, nuralislamiibadan.blogspot.com. Ẹ̀ bá wa ń bẹ̀ kẹ́tẹ́pẹ́. Ṣùgbọ́n ètò ta lẹ́yìn wákàtí kan tá a ti ṣe ilé tó bá wà níbẹ̀. Olóòtú mi ni Alhaji Toyir Abọ́ládé Al-Imam. Ẹni tó ń gbé sókè gbé sílẹ̀ tẹ́ fi ń láǹfààní láti gbọ́ wa nílé kété oníyẹmí Hamzat, ọmọ yayin nínú ẹ̀sìn Islam, Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal. Títí ọjọ́ 8 lágbára Ọlọ́run, ma'as salama.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض.
مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.